Ọlọ́run máa ń yẹ ìgbàgbọ́ mi láti Ibrahima illa man safiya nafsahu. Ọlọ́run ní ẹni yòówù tọ́ba ní lánàá Ànábì Ibrahim ṣe lànà ta ló ń tọ̀ illa man safiya nafsahu, àfẹni tó fẹ́ parẹ́ ẹ̀rú.
Allah.
ولقد اصطفيناه في الدنيا.
Ọlọ́run ẹ̀ wáyé Ibrahim ni ẹ̀ wá ẹ̀ wo bí Ibrahim ti lo ayé. Ẹ̀ Ànábì Ibrahim ní wí o pé ẹ wo bí Ànábì Ibrahim ti ṣe lo ayé ní àbáyé.
وإنه في الآخرة لمن الصالحين.
Ọlọ́run ní kékeré lẹ́rí láyé ni o. Bọ́lá tó di lálẹ́ kí á máa ẹ̀kún ní bàbá ńlá rẹ̀ lára Ibrahim. So Ibrahim yẹn wo sọ sí Ibrahim lóko. Bàbá wọn tó sọ wọn lóko Ibrahim ní lóko ló yẹ sọ wọn ní Ibrahim. Ó sì fàníyàn dúró tì. Ẹ wá wò mọ yẹri gábà mi láti Ibrahim ayé là máa ń sẹ̀bi àlùfáà wò.
ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين.
Ẹ wá wo ṣé Ibrahim náà. Mọ yẹri gábà mi láti Ibrahim ayé là máa ń sẹ̀bi àlùfáà wò. Tálẹ́ni náà tí ó sọ pé lọ́wọ́ ò sí nǹkan fún ṣé Ibrahim. Ẹ là máa ń sẹ̀bi àlùfáà wò. Téèyàn bá kó ṣé Ibrahim ẹ ọ̀fẹ́ kó bára rẹ.
Allah.
Àbáyé.
ولقد اصطفيناه في الدنيا.
Ẹ wọ́n lọ́wọ́ ti ṣe ṣé Ibrahim láyé. Ẹ bọ́lá wọn ti ṣe sí wọn, ṣé gbogbo èèyàn lè rí bẹ́ẹ̀? Ṣé gbogbo àbá lè rí bẹ́ẹ̀? Ẹ ẹ tọ́lọ́ gbà fún ṣé Ibrahim. Kárí ayé nípa kárí ayé ni o. Ṣé gbogbo ṣe bẹ́ẹ̀? Àbá yìí.
وإنه في الآخرة لمن الصالحين.
Tọ́lá tó wá di lálẹ́ kìámà. Ìgbàgbọ́ wa sọ fún wa pé bọ́lá tó ṣe ṣe fún ṣé Ibrahim nìyẹn láyé bẹ́ẹ̀ náà ni ó sì fún lálẹ́ kìámà.
Allah.
Àfáà tó wá ní orin yìí ní Sídìí Amọ̀. Bàbá Sídìí Amọ̀lì yìí òun ò ní kankan tí wọ́n ṣe. Ọ̀rọ̀ ṣé Ibrahim náà ni wọ́n kọ. Gbogbo tíra rẹ̀ pátá kọ̀ọ̀kan láyé lórí ṣé Ibrahim ló dání. Ọdún tá a pàdé ń káwọ́lá pẹ̀lú bàbá yìí Sídìí Amọ̀. Èmi máa ń rí tíra rẹ̀ ni. Ọdún ni àwa pàdé. Bàbá Ọlálẹ́rìí wa ń sọ pé Sídìí Amúlé mọ́ ni. Sídìí Amúlé bẹ́ẹ̀ ọ wá kí bàbá. Bàbá wa wọn á kíra wọn tán, bàbá wa ń fi mí hàn pípé sórí àáfà yìí. Sọ ọ ẹ̀ rẹ̀ ní ẹ̀gbọ́n fún Shehu Nasiru ní Zaria. Bàbá ní Zaria àti Sídìí Amúlé àfà kan náà lọ́jọ́ tọ́ wọn. Ẹnu Sídìí Amúlé tún wá dùn. Ẹnu àwọn tí karama ṣe Ibrahim sọ ní. Ẹ̀yin nǹkan tí wọ́n kó dáadáa ṣùgbọ́n ìjókòó jẹ́ o. Wàláyà ẹ̀yin kan ti fara kó dáadáa lára àwọn ẹni Ọlọ́run ṣùgbọ́n ìjókòó jẹ́ kásìkò ni ó lè dé. Ẹ má ṣàbòsí o. Ajára ti fara kó. Kóun fún rẹ̀ ó kó gbèsè ayé ara rẹ̀ kí ní ń ṣe. Àmọ́ ẹ jókòó jẹ́ o. Àwọn sòrò fara kó. Kóun ní owó gbèsè ara rẹ̀, gbèsè ayé ara rẹ̀ kẹ́nẹ́ ń ṣe, ṣùgbọ́n ẹ jókòó jẹ́ o. Ọjọ́ rẹ̀ ní tún bọ̀ ní. Ẹ má kẹjú o. Kò lè tí hàn báyìí.
Wọ́n yọ hẹ́n. Ẹ má kánjú, ẹ má gbọ́rọ̀ ayé. Ah, alhamdulillah.
أرى شيخ إبراهيم شيخ أصول شريعتي لذاك أتانا بالفروض طريقتي.
Ọjọ́ òní lọ́gbà bẹ́ẹ̀. Bàbá ní àrà Sheikh Ibrahim onímọ̀rí Sheikh Ibrahim. Mo rí pé ṣe òṣèré àti.
شيخ شريعتي.
Ó ní mo rí pé ṣé Ibrahim tẹ̀rí. Tí wọ́n bá pa àfa òun ṣẹ̀ríà. Nínú àbọ̀ ṣẹ̀ríà ní ṣé Ibrahim wà o. Kódà nínú inú kọ́. Ọ̀gá ni ṣé Ibrahim nínú oníkẹ́ni nínú oníṣẹ̀ríà. Oníṣẹ̀ríà lélẹ̀ bàbá yìí.
لذاك أتانا بالفنون طريقتي. لذاك أتانا بالفنون طريقتي.
Ó ní lè dáka àtànà bil fuyudi. Lójú ọ̀rọ̀ ọ̀rùn fún láti gbé fẹ́là yìí wá. Fẹ́là tá ń bẹ́ńbẹ́ yìí, ìjẹ́ oníṣẹ̀ríà rẹ̀ lójú ọ̀rọ̀ ọ̀rùn fún láti gbé fẹ́là tá ń lò yìí wá. Lóye kárí ayé. Àbá yìí.
وصرنا على أساس سبيل سلامة وحتى وصلنا تلك الحقيقة.
Ẹ̀ńdà tílé kalẹ̀ àkékọ́tẹ̀.
وحتى وصلنا عند تلك الحقيقة.
Bàbá wa Sídìí Amúlẹ̀, ó ní wàzírí náà aláàzà sẹ́bíìlì.
رضي الله تعالى عنه.
Ẹ̀rí, zírí náà aláàzà sẹ́bíìlì. Bàbá ní ìlànà tí ṣé Ibrahim gbé wá ní. Bí wọ́n ti ní àárín làwa náà wà rìn. Ẹ́ sàlàmátánì ó jẹ́ káwa ó lè kọjá níbi táwọn èèyàn ṣubú. Níbi tí àwọn kan tá à ń jọ ń lọ, tá à ń jọ ń rìn, níbi àwọn ti ṣubú. Nígbà táwa gbà bí wọ́n ti ní àgbà àbá àwa wá rọ́nà lọ. Ẹ́ àwa rọ́nà lọ àbá.
وحتى وصلنا عند تلك الحقيقة.
Kalẹ̀ akẹ́kọ̀ọ́
وحتى وصلنا عند تلك الحقيقة.
Sí àwọn ìwọ ní àgbà títí táwa fi débi pàápàá tí wọ́n ń wí. Ọlá àgbà bí ṣe Ibrahim ti ní àgbà. Ọwọ́ mú wa dé ibi pàápàá tí wọ́n ń wí. Agbakoto ọ̀rọ̀. Àwa fi já sí kòtò ọ̀rọ̀. Àbá àgbọ̀ Yorùbá ni. Agbakoto ọ̀rọ̀. Àwa fi já sí kòtò ọ̀rọ̀.
وحتى وصلنا عند تلك الحقيقة. وحتى وصلنا عند تلك الحقيقة.
Àfi wá dẹni wọ́n ń dá gbogbo àbá sí. Bọ́ọ̀ ń bẹnu ẹgbẹ́ ni,
الله.
ń wọ́bì kan ni, ń ṣe gbá ni, ń ṣàwò ní, ń lò yín ni. Àbá yìí.
وحتى وصلنا عند تلك الحقيقة. وحتى وصلنا عند تلك
Ẹ́ sẹ́rí tẹ̀ máa ń wá sáwí wàláyé àǹsì sẹ́rí gbogbo kẹnubẹ́nu ni ìfẹ́ mọ́. Ẹ mọ kẹnubẹ́nu, mọ ṣe báyìí, mọ ṣe báyìí, ayé ní à. Ẹ tó ń fọkù ẹ̀yìn nìyẹn. Ó yẹ kẹ́ mọ̀ pé ọjọ́ òní yìí yàtọ̀. Afa wa sídìí amọ̀lì ọ wá ní, ṣùgbọ́n bàbá sọ àwọn ọ̀rọ̀ kan fún wa. Àwọn ọ̀rọ̀ ni ó lóun fẹ́ sọ fáwa náà torí kí àwa ní ọba àlè débi tí àwọn náà dé. Sídìí amọ̀lì yẹn ń bẹ kíkú o. Àfà tí ọba ṣe dáadáa, nǹkan bẹ, nǹkan bẹ, nǹkan bẹ. Ọ̀rọ̀ tí sídìí amúlì wa sọ, oníwà kọ́líkọ́lá ṣẹ̀yìn kí.
شيخي إنني لست صاحبا لما كان ذي طمع وغرب وريبة، لما كان ذي طمع وغرب وريبة.
Bàbá ní wàkọ́líkọ́lá ṣẹ̀yìn kí sídìí amúlì ní àáfàá mi tí mo lè fọwọ́ rẹ̀ sọ̀yà gbogbo ayé. Ọlọ́sọ̀rọ̀ kan kí ló wí nìyí?
إنني لست صاحبا.
Bàbá ṣe Ibrahim ní ẹnìyẹn lásán sọ nígbà èmi ò ní bá wí ẹni bẹ́ẹ̀ ṣe. Ẹni bá wí ẹni bẹ́ẹ̀ ṣe, ta ló ń tọ̀?
لما كان ذي طمع وغرب وريبة، لما كان ذي طمع وغرب وريبة.
Lèmọ̀ ń kánà sí tọ́mà yìí. Fẹ́ni ọ̀fọlọ́hún lẹ̀ tí ń wà nǹkan mi. Ẹ̀mí Ibrahim ní ìní ń ṣe pẹ̀lú ẹni. Ẹni tọ́lọ́hún ò wù. Tọ́ a lè pe nǹkan mi ní ohun tí ń bẹ lọ́wọ́ Ọlọ́run ní wù ọ́. Ọlọ́run kì í wù ọ́. Alákọ̀ọ́kọ́ ni.
وخوف.
Ẹlẹ́ẹ̀kejì, bàbá ní dẹ́sọ́dọ̀ ń tọ̀hún ń yí ọ̀hún tó lè lò tí ó kò ń tẹ̀lé mi. Ta ló ń tọ̀hún? Káwọ́fín ẹni tí ń bẹ̀rù kí wọ́n mọ̀ rí nǹkan mọ́ mi. Ẹ̀rù ń bà ọ́ pé kí wọ́n má rí ọkọ̀ mímí Ibrahim. Ọ̀ ń bẹ̀rù ibú àwọn èèyàn lẹ́yìn mi. Ipe wọn ó bu mi pé ẹ̀tọ́ ń lọ sáré kọ́ ni, ẹnu ṣe kíní kẹ́kọ́ ni. Bàbá ni mo bẹ̀rù nso yìí ní sọ̀sọ́dọ̀ rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ló ń bá.
وريبة.
Ẹlẹ́ẹ̀kẹta ni rẹ́ẹ̀bà. Ẹni tọ́nà yìí ọ̀dá lójú. Àkẹ́sí náà kọ́. Àwọn kẹ́sí náà ní. Ẹ láti àwọn tí ń ṣe ìyàtọ̀, àwọn àti ẹ̀rí yàtọ̀. Tí wọ́n bá yàtọ̀, wọ́n lọ yàtọ̀. Wọ́n ló ń ṣẹ̀ṣẹ̀ sí tòwé téyè fi yàtọ̀ mànà. Àbí? Ìwọ ló ń ṣẹ̀ṣẹ̀ sí tí èèyàn yìí fi yàtọ̀. Tó bá ṣe bó ṣe yẹ kó ṣe, ọ yàtọ̀, ọ yàjọra, ọ yà sàlẹ̀ Èkó, ọ yà Lẹ́kí, ọ yà já.
وقد قال لي شيخي، وقد قال شيخي إنني لست
Suleiman Alfadali Abuke, ó sì kéwú, ṣùgbọ́n àà fẹ́lá jẹjáde lára rẹ̀. Ọkàn jẹ́ pé ilé àmúta látàtà mẹ́nà lè kẹ́wò. Wọ́n ní ẹ ṣàánú àwọn mẹ́ta kan tí wọn ò rí bí wọ̀ sí, tí wọ́n lọ wọ̀ sílé ó lé. Arifun bẹ́ẹ̀ ni ìlú ha ẹni tó mọ́lọ́hún dáadáa, ṣùgbọ́n nígbà tí ọlọ́sọ̀sí ọlọ́sọ̀sáà ni àwọn tí ọmọ lọ. Ẹ rí i pé gbogbo bí Ọlọ́run ṣe gbé Alfadali gbà, Ọlọ́run yé ọ̀rẹ́dí àti ìfọlọ́run yáwọn èèyàn. So àmọ́ àwùjọ tó dé sí, àwọn òǹkéwú borí ibẹ̀, àwọn òǹkéwú borí ibẹ̀. Ọlọ́run wá ní kí àwọn bàbá wa táwọn jókòó yìí káwọn orí náà ni. Ẹ wòjọ́ tí Alfadali àti bàbá pàdé, bàbá lókè lónìí, ẹ wò gbà wọ́n pàdé. A rí pé ojú ọ̀nà yìí ó tayọ bá ń ti ń ṣe ni o, ó tayọ bá ń ti ń ṣe ni o. Ṣe rí náà bá ń bọ̀ wá sáré, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. So ẹ jẹ́ àmọ́ wá níwà ẹni tó wá yẹpẹrẹ ara ẹ̀ fọlọ́. Ẹ jẹ́ àmọ́ wá níwà ẹni tó wá yẹpẹrẹ ara rẹ̀ fún Ọlọ́run, torí kí Ọlọ́run ọba lè bọ́ yìnyín rẹ̀ sára wa. Sẹ́rí tí Ọlọ́run bẹ́ẹ̀ ti bọ́ yìnyín rẹ̀ sára èèyàn, ta ló tọ̀ tí ọba kí wọn lára? Àfa òní oníjàbáàrù ó ní Allahumma azizini ẹnzanlẹ́dàbàdà ozolon wáyézá àzásítà ní pàmòdàlẹ́rì yẹn lónìí pé Ọlọ́run mọ bẹ̀ ọ́ fún mi níyì lẹ́dàbàdà ozolon ẹ̀yìn tí ìyẹpẹrẹ ò ní gbẹ̀yìn mọ́. Ọwọ́ ni wáyézá àzásítà ní tí wọ́n Ọlọ́run tó bá gbẹ̀yìn tó bá gbẹ̀yìn ní wọ̀ mí pàmòdàlẹ́rì yẹn lónìí, ta ló tọ̀ mọ́ tí ó pè mí lókùn tó wọn bá bò lẹ́yìn náà bọ̀ ta ní tọmọ eré Ọlọ́run ò pé kò ní da fún Ọlọ́run, kò ní yẹ Ọlọ́run. Ẹlẹ́kùn, ṣé wọ́n bá a bu ta ni wọ́n máa bú? Ó ti yẹ yín báyìí tí o tẹ́ bá ní máa ń bọ̀ wá sáwí, ẹ dákun, ẹ mọ bọ̀ nípọ̀ sẹ́rí pápá ẹ̀yin obìnrin, ẹ dákun, kẹ̀kẹ́kẹ̀kẹ́ pọ̀ níbi obìnrin bá pọ̀ sí, ẹ dákun, ẹ dákun. Ẹ wòye ọjọ́ tẹ́ ń lò ní makwasi, ẹ ń lo jímọ̀, ẹ ń lo Sátidé rọ̀lẹ́, ẹ ń lo Sànńdé láàárọ̀, ẹ ń tún lo Tuesday, àbí ọjọ́ mẹ́rin òun ẹ tún lò ẹnu méje, ọjọ́ 7 ẹ ń lo mẹ́rin jọ márùn ní àlọ́ tọ sáré ẹ̀rí ẹ ń lo márùn kí márùn ní ọmọ akọ́ máa já sí ìgbẹ̀gbẹ̀. Ẹ̀rí pé láì fi lálá ni torí pé ọjọ́ ti lọ. Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام